Hello everyone, welcome to Toyeen Talks. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Gẹ́ because a lè wọn lè make ìyàwó ilé ẹ̀ feel bad now. Nǹkan tó ṣe bọ́ta nìyẹn tó fi wá tẹ̀ sí lójú. But to me o, mi ò like bóun ṣe bọ́ta. Èmi prefer pé kó ṣe kí ni, kó mo ń bọ̀, ó ní nǹkan kan tí mò ń wá. Èmi prefer kó ṣe kí ni, kó sọ láàrin inú ilé, but Portable sọ láàrin inú ilé. But àwọn kan sọ pé, "Can the baby mama accept that?" Okay, òun tó dẹ̀ tún ni, òun tó ni. So ó fight fún ìyàwó ẹ̀, ó fight fún ìyàwó ẹ̀, ìyẹn first wife ẹ̀ yẹn ni. Ó fight fún first wife ẹ̀ ni. Ó ti yẹ ìyàwó ẹ̀ gangan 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 lélẹ̀ tó ti yẹ yín. So ó jà fún, ó ní kó má bàa ṣe rival, òun ò gbà kó bá ṣe rival rárá. Ó lóun ò gbà kó má bàa ṣe rival tọ́ tó bá fẹ́yàn, tó bá níyàwó nílé, ó lè máa ṣe gragra. Òun láti maintain ara ẹ̀ ni, òun láti wà lórí ilé ní, because ẹni tó ń lọkọ gangan wá ń kọ́ kí ni kó ṣe nígbà tí irú òun ò nígbà tí ò grant irú interview bẹ́ẹ̀, kó máa sọ pé ẹ tí kò bá kiss òun, òun máa ṣe gbọ́, òun máa ṣàwò. She was wrong to have said that in public. Ẹ gbọ́n nǹkan tó sọ ni, ó ní ẹ̀ tiẹ̀ láṣìírí. Ẹ wò, ẹ̀ tiẹ̀ láṣìírí. Ó ní òun ò gbà ó kán bá ṣe rival o. Ah, ọmọ Bẹ́wàjì, ó ní luck o, you are so lucky, you've got the best husband o. Hey? Ah, ọkùnrin mélòó ló ń ṣerú eléyìí? Táwọn ọkùnrin bá ń ṣe báyìí, inú ilé ò ní máa dàrú. Ọkùnrin tó wá jà fún ìyàwó ẹ̀ wípé kán má bàa ṣe rival, òun ò gbà pé kán bá ṣe rival, pé because ayé ẹ̀ ló jókòó sí, kìndẹ̀ kí ń dààmú èèyàn, pé kì í sọ̀rọ̀, pé kì í kò bá yín jà, kò ṣe nǹkan kan, ẹ wá tó fẹ́ máa dà á láàmú. Ah, ọmọ, ó yẹ kó kúnlẹ̀ fọ́kọ ẹ lálẹ́ yìí ni o, kó sọ pé ó ṣe é. Ó yẹ kó kúnlẹ̀ fún ó stop. Ó lóun ò gbà, kò gbà ó. Ó lóun ò gbà, ó ní òun ò gbà kán bá ṣe rival o, pé ìyàwó first wife òun, òun ò gbà kán yakayàmọ̀ ẹ̀ kán máa fi yílẹ̀ o. Ah, ọmọ onílọ̀kọ̀, tí gbogbo àwọn ọkùnrin bá lè máa ṣe báyìí, tán bá lè rí báyìí, inú ilé gan ò ní dàrú. Táwọn ọkùnrin bá dìde fún first wife fún wọn báyìí. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n fẹ́ sọ. Hello.
Hello?
Ìyẹn orí Star Girl ẹwà, wọ́n ń gbọ́ yín lórí ọ̀rọ̀ Portable.
Okay.
Kí lẹ fi?
So, nǹkan tí Àṣàbí ṣe yẹn, I could see that level maturity ẹ̀ ni. She was all over Portable. You understand? She was all over Portable. Àwọn question kan àti ẹ̀kọ́ kó dodge ń bẹ̀ yẹn, but kò mature the level láti dodge ẹ̀. He might not have intention of just of fighting the first wife. No. She understand? She's just being sincere, but kò mature tó láti dodge our questions kan in public. That's where I see it. So level maturity ẹ̀ ló play out níbẹ̀ yẹn.
Okay, so maturity ni ó fà á, kò tí mature dáadáa.
Yes, level maturity ẹ̀ ló play out níbẹ̀ yẹn. Because you are in the public. When you are in the public, you have to watch your utterances. But she didn't really think deep. She was just, when you are all over somebody, when you are so much in love, she understand.
Ó wà in love.
Ó kàn ń jábọ́ lọ ni.
Ó wà in love o.
You understand? Kò wo implication àwọn nǹkan tó sọ yẹn. She might not mean to spy the first wife. That's where I see it. You understand?
Bẹ́ẹ̀ ẹ rí i pé ó tún try láti tún portrait Portable as a good man tún ní ẹ̀ tún rí bẹ́ẹ̀ náà ipò ó tún try láti portrait ẹ̀.
Kan tó ṣẹlẹ̀ gangan ń bẹ̀ yẹn nìyẹn. Because àná mo farabalẹ̀ wo interview yẹn dáadáa, I could see someone that is really in love, but kò understand when you are in public, you have to watch what you say. You have she, oh, yeah, Biola was pushing those questions to her. Those questions were coming bumper to bumper. So kò ráyè think deep, kò process ẹ̀ kò tó answer.
Interview tí wàá dalérú báyìí o, ẹ lọ́ọ́ má jà ṣe interview dáràn o. Mo ní interview tí wàá dalérú báyìí o.
Mo wò délẹ̀, mo ní, "Ah, ọmọ yìí kàn ń jábọ́ lọ ni, ó kàn ń jábọ́ lọ ni."
Ó jábọ́ lọ ni o.
But I could see that she was just being sincere. Ṣe mọ̀ kí ọkọ wa just be sincere, kò máa sọ bó ṣe rí nínú ẹ̀. But àgbàlagbà tó bá think deep, àwọn kọ́sọ̀ akọ̀dọ́ òkè lè má sọ lè public, ó lè dà nǹkan rú. But òun kàn ń ṣe mọ̀ bó ṣe wá lọ́kàn ẹ̀ ló kàn ṣe ń sọ ń bẹ̀ yẹn lánàá yẹn. Tẹ bá wo, even if you read between the line, she was not talking even against the first wife. She understand? No, she was like, she was saying something like, ah, Òun tó fẹ́ kó tó fẹ́ tọrùn bọ̀, òun ti pé, ah, kó tó fẹ́ tọrùn bọ̀ náà, kò mọ̀ kó máa face difficulty, but she was even trying to praise the first wife. Tẹ bá watch tàbí ẹ̀ dáadáa.
Ẹ sure? Báwo ló ṣe sọ̀rọ̀ tẹ́yìn fi pé ó ń praise first wife? Bóyá ẹ sọ bó ṣe sọ.
But tó sọ pé tó sọ pé tó I heard where she was saying that pé pàtàkì àwọn pé àwọn ìyàwó mélòó ni Portable tó bímọ fún tó fẹ́ Portable ní à àwọn táwọn bímọ, àwọn bẹ́ẹ̀ seven, àwọn táwọn àwọn baby mama, they are seven, that no she even ask her that kí pé ṣé kò ronú kó tó wọnú relationship yẹn ni?
Ẹ sọ bó ṣe sọ.
And she was like, òun love Portable, òun follow bumper to bumper lórí social media. Ṣe ti understand? So she was not even looking at the fact that pé wọ́n tó ń sọ yìí o, ó lè fa issue o. Ó kàn sọ bó ṣe yí lọ́kàn ti tiẹ̀. Èmi náà pé maturity ló come to play bẹ́ẹ̀ yẹn. Maturity, level of maturity ẹ̀ ló come to play, and I don't think, I think this should be her first public interview, something like that. That's why I see it.
He is a first interview, first interview ẹ ni mi kò wá prepare.
You understand? Ṣe ti understand? Ṣe mọ̀ àwọn kọ́sọ̀rọ̀ yẹ kó judge.
Àánú ẹ̀dẹ̀ wá ṣe mí o.
Ẹ kó judge àwọn question kan, but kò lè judge. Ẹ kàn ṣe mọ̀, kàn ń sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ lọ bó ṣe mọ̀. You understand? When you are over somebody, she was over Portable.
Ìyá ìyá.
Kò think deep before asking those questions.
Ìyá.
And that's where she missed it.
Ìyá.
That is where she missed it. She didn't really think, because mo kọ́ mo you can't jábọ̀ lọ́kọ̀ jábọ̀, but I could see it in her face, from her body language and everything, pé she was all over Portable. Ṣe ti understand? Tẹ́ bá gbọ́ sórí ẹ̀gọ́ bóyá sọ bóun ṣe bí Portable, bí pé nǹkan lọ́wọ́ Portable àti nà. Tẹ́ bá wọ bóyá bóun ṣe bí Portable, bóun ṣe ń follow ẹ̀, bóun ṣe ṣáà tó ń tàn comment lórí àwọn post ẹ̀ just to get his attention. But unfortunately, ó miss ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Interview má dẹ̀ ti wá da lérú báyìí. Ọlọ́run má jẹ́ ká grant interview tó máa bá yé wa jẹ́ báyìí. Kí la máa wá ṣe báyìí?
Ẹ bá a bẹ Portable.
Wọ́n ti unfollow ara wọn.
Ẹ bá a bẹ Portable.
Wọ́n ti unfollow ara wọn lórí Instagram, lórí IG báyìí.
Ẹ kò really mean it. She was, to me o, that's why I see it. Kò really mean it.
Wọ́n ti unfollow ara wọn.
Ó sọ àti level maturity ẹ̀ ló fi sọ̀rọ̀ lánàá yẹn. Ló sọ lórí àná lè mi ṣe gbọ́ ni mo ṣe business actually lọ. But level maturity ẹ̀ ló fi sọ̀rọ̀.
Ok, bí a ká má judge ẹ̀ ń gbà yẹn, ká má judge ẹ̀ ń gbà yẹn.
To me, I see pé kò wà mature enough. Interview yẹn ó kọ́ ṣe mọ̀. And if you look at Bella is very intelligent.
She is. She's very
Bella jẹ́ kó sọ pé kò jẹ́ kó answer question mi de kó tó tún gbé mi sí, kó tó tún gbé mi sí. Ṣe understand? If you look at that interview, ó kàn two and questions yẹn, ó kàn two and questions yẹn. Ẹ tó wá mature kò lè ask, if God sọ pé I don't want to talk about marriage. Táyì tó wà mature ni tó mọ nǹkan tó wà mature. But bí wọ́n ṣe gbọ́dọ̀ Portable ní, "Please, I'm not talking about Portable here." Ṣe ti understand? Ẹ tó mature ló máa sọ bẹ́ẹ̀.
Ah, irú ọjọ́ mi sí eléyìí ò lè ṣẹlẹ̀ sí lọ́jọ́ míì sí wọn.
But level maturity ti tiẹ̀, ó sọ̀rọ̀.
Ah, ó ti fi eléyìí kọ́gbọ́n, ó ti fi kọ́gbọ́n.
Á ti fẹ́ lè kọ́gbọ́n.
Ó ti fi kọ́gbọ́n o, ó ti fi kọ́gbọ́n.
Ó ti fẹ́ lè kọ́gbọ́n.
Ẹ̀bẹ̀ ń ta wá ń rò sí kí la wá ṣé kì í ṣe pé bí ilé ti wá dàrú pátápátá bá tán báyìí, torí wọ́n ti unfollow ara wọn lórí social media. Àwọn ọmọ tó máa ṣẹlẹ̀.
Á parí ẹ̀.
Ṣẹ́rù kan máa parí ẹ̀ báyìí? Ṣé ó máa parí
Wọ́n á parí ẹ̀, but I learn from that.
Ok.
I learn from that.
Ok, gbà yẹn. So So ṣé ká má blame ẹ̀ lẹ́ ń sọ ká yẹn lọ́dọ̀ tí yín copy opinion tí yín pé ká má blame Àṣàbí.
That's the way me I see it. No. Opinion tèmi ni pé I'm not saying this. I'm also blaming that because she was not matured. That's what my own blame for her. Pé kò process àwọn questions yẹ kó tó answer ẹ̀, ó yẹ kó process ẹ̀. Ara ẹ̀ ò balẹ̀, ṣe mọ̀ kára ẹ̀ má balẹ̀ kí ẹ̀ máa ṣe mọ̀ ó kọ́ máa sọ máa sọ̀rọ̀ sọ̀rọ̀ ṣé ṣe understand? Ẹ bá dẹ̀ wọ́n ọmọ tó bẹ ni.
Yẹn Àṣàbí àbí Bíọ́lá, ta ló bẹ?
Yes.
Ṣàṣàbí.
Àṣàbí.
Ok.
Ó bẹ. Ṣe understand? Ó bẹ ẹni ọ̀kẹ́ Portable. Level yìí ṣe Portable náà yàtọ̀ sí gbogbo èèyàn. Ó máa sọ bóyá rí ni.
Ó máa sọ bóyá rí ni.
Wọ́n bí o ṣe understand ẹ̀ ticket ẹ̀.
Kò ó máa gbaná ojú èèyàn ni, kò rán yàn ṣe o.
Ó máa ṣe ticket kan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn pé wọ́n bí kí ló ń ṣe ẹ́. First wife mi gan o.
Ọlọ́gbọ́n Kò yá wèrè tó ìnà.
Kò ṣe kí ni wà lọ sẹ́mọ̀ ó ti interview yẹn kan tó mímì tó ń rí sí nìyẹn, but me, èmi ò rí bẹ́ẹ̀.
Ẹ gbọ́ tí Portable, ẹ gbọ́ tí Portable sọ pé ẹnu yín ò tiẹ̀ bò.
Èmi rí pé bẹ́ẹ̀ yẹn ò mature tó ni.
Ẹ̀gbọ́n kan tó sọ bí yìí máa clear. Ẹ gbọ́ tó ní ẹnu yín ò tiẹ̀ bò, Ó sọ, ó ní ó lẹ́nu ẹ̀ ò tiẹ̀ bò.
Ẹ láṣìírí.
Ẹ̀ láṣìírí.
Ṣe get point tó ń sọ sí? Ṣe kó ó bí gbà pé tọ́ba tẹ̀ ń fẹ́ lẹ́yìn fọ́tò rẹ̀ bọ́yọ̀ ń tọ́ tẹ̀ ń sọ question sí ẹ̀ wọ́n bá yẹn ń dodge.
Nǹkan tó ń tọ̀ láti sọ nìyẹn.
He said that ẹ ti get it. So get your dodge ó kàn sọ pé ṣe mọ̀ when you are doing public interview, you have to protect your answer before you give it out because tí wàá ti jábọ̀ àti jábọ̀ nìyẹn.
But náà màmá mi wà náà, kò dá káwọn baby mama náà máa ṣe flaflafla náà ṣe.
Kò tẹ́ kó tẹ̀ sọ̀rọ̀ débi Portable at all ní interview yẹn.
Kíbi kissing náà, ẹ̀ túbọ̀ tó ń sọ pé bí kissing pé ah, tó kò bá kiss òun.
Kò yẹ kó tẹ̀ sọ particular tí mo sọ Portable yìí á ní á sọ pé no, òun fẹ́ sọ̀rọ̀ pa Portable ń bà yìí because sẹ́mo it's not one man one wife now. You understand? A lot of people are involved.
Yeah.
And they will be listening to that interview. So ó yẹ kó sọ pé I'm not talking about Portable here.
Ẹ̀gbọ́n tó ní ó ní tọkọ mi bá tó bá lọ bẹ́ẹ̀ yẹn, ó lọ ṣe nǹkan tá máa jẹ ni, ó lọ ṣiṣẹ́ wá tá máa jẹ ni. Ó dà pé baby baby ni. Ṣé mi rò pé ó tí ì dàgbà ṣàbí yẹn tọrọ gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ
yẹn. Ẹ ti get, 'cause you are not getting my point. It is maturity ló come to play
there. Ẹ gbọ́ bóyá sọ ni, tó bá tọkọ mi bá ti lọ bẹ́ẹ̀ yẹn, ó lọ ṣiṣẹ́ wá tá fẹ́ jẹ. Mo ní àà, ó lọ ṣiṣẹ́. First wife ò gbúdọ̀ gbọ́rú ẹ̀.
Ẹ ti get.
Wọn kì í sọrú ẹ̀ nígboro ẹnu, ìyàwó ilé máa bínú ipe ẹ̀.
Ká lè mọ̀ pé kò ní kò maturity kò come to play. Ó sọ open, ó sọ ní to the whole world pé you were the one following Portable bumper to bumper kò tó lè get attention ẹ̀. Abẹ́ ẹ̀ get yẹn ní interview yẹn.
Ah, ah, mo gbọ́.
Ṣe o ṣe kí maturity come to play mẹ́yẹn?
Ah, àló tí wọ́n á sọ pé òun ó máa lọ ń ṣiṣẹ́ wá fáwọn tó bá ti ṣiṣẹ́ wá báyìí, ah, ó ṣiṣẹ́ wá ní òun móbìlì pé lọ ṣiṣẹ́ wá fáwọn táwọn máa fi jẹun ni. Mo ní ah.
Ẹ̀hẹ́, ti get it. So Portable ni kó dáríjì, kó rí i pé maturity ni, kò really mean láti spite first wife. That is the way I see it.
Ah, ń da.
Kò really mean láti spite first wife. That's the way I see it.
Bẹ́ẹ̀ kóun náà caution ara ẹ̀, ìyá mi, kó caution ara ẹ̀. Ìyá máa ń tẹ̀lẹ̀ jẹ́jẹ́ ni, jẹ́jẹ́ láyé gbà, àbí ṣé?
Kò tó ṣẹlẹ̀ nìyẹn. No, ó máa learn from this. Ó máa learn from this because I know she from what she was talking yesterday, ó really nífẹ̀ẹ́ Portable.
Ah, ó love ẹ o. Ìfẹ́ yẹn ti pọ̀ jù.
So and I think Portable should look at that side.
Ah, ó love Ó love ẹ o.
Go look at that
Ó ti yóò fẹ́.
Undertone.
Ó ti yóò fẹ́. Ó ti yóò fẹ́ o. Ó ti yóò wà in love, ó ti yóò fẹ́ gan. Kíní yẹn gan worry ẹ̀. Ó ti yóò fẹ́.
Bí teenager tó wà in love.
Ó ti yóò fẹ́ gan. Ó ti yóò fẹ́.
Kò tó ṣẹlẹ̀ nìyẹn.
Ń da. Ẹ ṣé gan ni. Thank you very much, ma.
You're welcome.
Ní mo like opinion yín yẹn náà. Ẹ ṣé gan. Thank you, ma. Ẹ ṣé. Thank you for calling. Ẹ ṣé. Àwọn náà máa gbọ́, kálukú máa gbọ́, ìyàwó á gbọ́, ọkọ náà máa gbọ́, àwọn náà ṣe kí ni wọ́n á amend. Ìjọ mi ìrẹ́ ò ní ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní lover girl. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. So ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ ká máa lọ. Ń bọ̀. Ah, so Bẹ́wàjí, Bẹ́wàjí ò ń gbádùn o. Ẹ gbà mí. Bẹ́wàjí ò ń gbádùn o. Ọkọ lórí ọkọ ìyàwó Portable, kò gbà kán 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 bẹ́ẹ̀ ṣe rival. Ah, hey, first wife yìí ń gbádùn ọmọ Bẹ́wàjí dey enjoy o. Ah, ó tó kó gbogbo àwọn ọkùnrin bá ṣe báyìí náà, gbogbo nǹkan ilé ò ní dàrú, gbogbo nǹkan máa tò. Ah, ọkọ ẹ jà fún ni. Ah, ó dáa kéèyàn lọ́kùnrin tó lè jà fún yàn báyìí pé ẹ má dán wò. Ah, ìyàwó ilé mi, àwa lọ ń máa ṣe flamflam kiri. Ah, má dán wò, mí fìyàwó ilé mi ṣeré. Ah, tá bá lè láwọn ọkùnrin tó bá ń ṣe báyìí, inú ilé máa tò, àwọn inú ilé gan ò ní dàrú. Àwọn ọkùnrin gidi, nígbà tí ò kì í ṣe jìgólò, ọkùnrin tí ò kì í ṣe jìgólò lèèyàn máa ṣe ẹni ìyàwó pé o fẹ́ drag pé òun nìkan wọ́n nìkan ní ìyàwó. Ọkùnrin tó bá yẹ pé òun ló ń mówó sílẹ̀ máa sọ̀rọ̀ pé ẹ má dán wò, ìyàwó mi, má kó yẹn kéré. Ẹ mi ò fi first wife mi ṣe yẹ, mi fi ṣeré. Bẹ̀tọ́ wáyé pé bí Portable lọ jẹ́ bí jìgólò kan sìn ni, kò ní lè sọ̀rọ̀. Tó bá yẹ pé òun ló ń gbowó lọ́wọ́ ẹ̀, ó máa dákẹ́ ni o, kò ní lè sọ̀rọ̀ bẹ́ẹ̀, nítorí pé lọ́la pé Portable fúnra rẹ̀ gangan ló ń ṣe kí ni, òun ló Òun ló ń tọ́jú ilé. Tó bá jẹ́ pé kò tọ́jú ilé, tó jẹ́ pé òun ń tọrọ lọ́wọ́ obìnrin jẹun ni, tí ò wà hard working, tó jẹ́ pé ó ń tọrọ lọ́wọ́ obìnrin jẹun, ṣe mọ̀ pé kò ní lè fight irú nǹkan báyìí? Ṣe ti ẹ ṣe ní pé mo tún ti gbégbá ọ̀nà míì báyìí? Ṣé ibi tí mo tún gbégbá yìí tún yé yín sí, ẹ̀yin tèmi? Tó bá yẹ pé Portable jẹ́ gigolo ọkùnrin tí ò wà hard working, ṣe mọ̀ wípé kò ní lè sọ̀rọ̀, kò ní lè defend the first wife ẹ̀? Ṣe mọ̀ pé ó máa dákẹ́ ni? Wọn bá ṣe pé fún wọn, bá ṣe yakayamọ̀ ẹ̀kọ́ ṣe oríṣiríṣi fún, ṣe mọ̀ pé ó máa máa wò náà nítorí pé ó nídìí owó lọ́wọ́ baby mama? But in this case, Portable ló ń ṣe kíni, ló ń tọ́jú ilé, ló ń tọ́jú ọmọ. So Portable ní say lórí àwọn baby mama àti ìyàwó ẹ̀ pé, "Kai, don't do that again, má ṣe bẹ́ẹ̀ mọ́ láyé ẹ̀." So àdúrà ní ká máa gbà ní pé kọ́lọ́n fi wá ṣorí, kọ́lọ́n má fi wá ṣèrù ṣe ìrù lágbára Ọlọ́run. Tó bá jọ́kùnrin, gbàdúrà pé kọ́lọ́n fi ẹ́ ṣe ọkùnrin tí ò ní máa jẹ́ gigolo, kó jẹ́ pé ó máa wà lábẹ́ obìnrin, máa tọrọ owó kiri. Tó bá ti wà jẹ́ ọkùnrin tẹ́ pé ò wà lábẹ́ obìnrin tó ń tọrọ owó kiri, ò ní lẹ́nu. Wọn á ní wọn even gan ọmọ ẹ̀gan, wọn ò ní fẹ́ rí, wọn ò ní fẹ́ rí family, wọn ò ní fẹ́ rí ẹbí, wọn ò ní fẹ́ rí ará. But tó bá jẹ́ ọkùnrin gidi ní ẹ́, tó lẹ́nu ọ̀rọ̀, tó ní owó lọ́wọ́, tó ń ṣe wíwá pé wà lábẹ́ obìnrin ni, wà lẹ́nu láti sọ̀rọ̀ pé, "No, ò fẹ́ rí àwọn ọmọ mi, ò fẹ́ rí gbá, ò fẹ́ ráwo, kò possible o, mi ò ṣe tèmi bẹ́ẹ̀." Ṣe mọ̀ kóbìnrin yẹn máa sún kì bẹ́ẹ̀ tí ọlọ́mọdé fàásì jẹ́ wá sọ́wọ́ obìnrin lọ́lẹ́nu lọ́wọ́. Ẹ mọ̀ káwọn ọkùnrin míì lazy, ọ̀lẹ ni wọ́n, ọ̀lẹ làwọn ọkùnrin míì, wọ́n lazy. Wọ́n máa wá obìnrin tó máa bọ́ sábẹ́ ẹ̀ nítorí pé wọn ò lè ṣiṣẹ́, tó jẹ́ pé a máa control wọn, á lóun fẹ́ rọ́mọ wọn, òun fẹ́ rí ẹbí wọn, òun fẹ́ rí nǹkan kan, àfòun àti wọn nìkan. Kí wọ́n dẹ̀ fẹ́ ṣe nígbà tí ọ̀nà àtijẹ́ bá ti dí, tí ò sí bọ́ ṣe lè jẹ́, tó jẹ́ pé wọ́n lazy, tí ò sí ọ̀nà míì fún wọn? Wọ́n á gbà náà ni. Bọ́n ní kán lọ ju ọmọ wọn sínú lagoon, kan jù sínú òkun, wọ́n á lọ jù sókun ni, nítorí pé kí ni? Owó tán nídìí time yẹn, wọ́n ń ṣe kí ni? Wọ́n ń rí owó lọ́wọ́ obìnrin, baby mama. So wọ́n á ṣe kí ni? Wọ́n á ṣe bó bá ṣe wù wọ́n, wọ́n á ba ìyá àwọn ọmọ wọn, wọ́n á ba ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn jẹ́ nítorí ọ̀lẹ àtijẹkújẹ tí wọ́n fẹ́ jẹ. Sammy Vicky ní, "I believe Portable have a good conscience to pay Bewaji back because the lady also has paid her dues." Yeah. Báwo ló ṣe pay dues ẹ̀? Mo fẹ́ mọ̀. Kí ni, báwo ló ṣe pay dues ẹ̀? Kí ni àwọn nǹkan tó fi pay dues ẹ̀? Mo fẹ́ mọ̀. Ìyẹn Sammy Vic, kí ni tẹ́lẹ̀ sọ bẹ́ẹ̀? Nǹkan tí Portable ṣe, ó right gan. So lọ́jọ́ mi, àwọn obìnrin ti mọ̀ sí pé ìyàwó ilé ẹ̀ kò fi ṣeré o, má dán wò ó, kò fi ìyàwó ilé ẹ̀ ṣeré o. Ẹ jẹ́ ká lọ sórí IG. Mo ń bọ̀, ká tó play kíní, mo ń bọ̀. Kò fi ìyàwó ilé ẹ̀ ṣeré o. Ṣe mọ̀ pé tóbìnrin míì bá tún fẹ́ wá ń sìn, ṣe mọ̀ kó máa sọ fún pé, ah, kò má dán o. This one wan drag with his ancestor. You forgot say fine girl dey ọgbà dey. I go post it like action matter wey go settle. Shameless. Shameless versus shameless. If no be say we go still settle, eh? Just one post, your hand go fall like when you disappoint you ni. Ẹ̀gbọ́n do you? Everyone don't know you. So anything wey you do, na me go blame. Àwọn nǹkan tó máa yéèyàn ni mo fẹ́ fi sí, nǹkan tó bá yé àwọn èèyàn. Ibi tán ṣáà ti unfollow ara wọn ní ṣá, wọ́n ti unfollow ara wọn. Àwọn méjèèjì ṣẹ́ ti rí. Portable àtàṣàbí, wọ́n ti unfollow ara wọn lórí IG. So ọ̀rọ̀ interview ti dá wàhálà lẹ́, ti dá gòǹbé lẹ́, ti dá lé onílérú. Ọlọ́run má jà ṣe interview tó máa ba iye wa jẹ́, tó máa dá lé wa rú báyìí, tó dẹ̀ ti ń gbádùn ọkọ, tí gbogbo nǹkan ń dùn, tó ṣe birthday gan, ó yìí ṣe birthday gan. Ìjọ́ wo ló ṣe birthday? Ó yìí ṣe birthday níjọ́ wo ni tó ṣe birthday?
Ẹgbẹ́ ẹ̀kọ́ ẹ̀ ẹ̀jẹ̀ lọ tún padà sí kọ́ tún yín kọ́ dà. O ò tí ráyè tán náà. Real housewife wà náà. Tí mo ìyàwó tí mo fẹ́ sílé, tí mo wà responsible fún ni. Any responsible man tó bá dé ọ̀dọ̀ side chick tí ó sọ̀rọ̀ ìyàwó ẹ̀, tí ó sì, "I have my real wife, I have my kids, I'm responsible man." Yes, o ní láti sọ̀rọ̀ kọ́mọ̀ kó wà responsible. So why you not telling me I'm talking about my wives? Oh, ṣé mo ti àwọn family ti join ní pọ̀ ni? Ẹ tí mọ́ra náà. Ẹni tó lọ́kọ gan ò dààmú yín. Ẹ̀yin jẹ́ pé ẹ̀yin yọkọ̀ dó lẹ́yìn ẹ̀ ń wá ẹ̀ ká ìnà. Why you ní useless interview?
Ẹ̀gbọ́n nǹkan téèyàn kan sọ, ó ní, "My respect to Portable. The lady thought all men be like Yul Edochie and Lati Suebebe." Ah, kì í ṣe gbogbo obìnrin, kì í ṣe gbogbo ọkùnrin lórí bẹ́ẹ̀. Àwọn ọkùnrin kan ò gba wèrè, ó lè fi rubbish ìyàwó ilé ẹ̀ o.
Èèyàn náà la fi ń kọ́gbọ́n yìí. Nígbà tó kì í ṣe pé bóyá pé gigolo ni, nǹkan tó fi da kíyàn jẹ́ gigolo nìyẹn, tó fi da kọkùnrin níṣẹ́ lọ́wọ́ nìyẹn. Tó bá níṣẹ́ lọ́wọ́, tó nǹkan bá ṣẹlẹ̀, wàá lè sọ̀rọ̀. Tó bá ti níṣẹ́ lọ́wọ́, ò ní lè sọ̀rọ̀.
Responsible man tó bá dé ọ̀dọ̀ side chick tí ó sọ̀rọ̀ ìyàwó ẹ̀ tí ó sì, "I have my real wife, I have my kids, I'm responsible man."
Ò ní lè sọ̀rọ̀.
Yes, o ní láti sọ̀rọ̀ ọmọ kó wà responsible. So why you not telling me I'm talking about my wife? Oh, ṣé mo ti àwọn family ti join ní pọ̀ ni? Ẹ tí mọ́ra náà, ẹni tó lọ́kọ gan ò dààmú yín. Ẹ̀yin jẹ́ pé ẹ̀yin yọkọ̀ dó lẹ́yìn ẹ̀ ń wá ẹ̀ ká ìnà. Why you ní useless interview ọ̀nà ẹ̀ ní secret ni? Ṣe ya wèrè ni? Èwo ní tàbí olórí burúkú tẹ̀ ń ṣe?
Oníṣó ya wèrè ni.
Ọba kọ yín tẹ́gbẹ̀ẹ́ kọ ẹ̀ ẹ̀jẹ̀ lọ tún padà sílé kọ́ tún yín kọ́ dà. O tí ráyè tán náà. Real housewife wà náà. Mo ìyàwó tí mo fẹ́ sílé tí mo wà responsible fún ni. Any responsible man tó bá dé ọ̀dọ̀ side chick tí ó sọ̀rọ̀ ìyàwó ẹ̀ tí ó sì, "I have my real wife, I have my kids, I'm responsible man." Yes, o ní láti sọ̀rọ̀ kọ́mọ̀ kó wà responsible. So why you not telling me I'm talking about my wife? Oh, ṣé mo ti àwọn family ti join ní pọ̀ ni? Ẹ tí mọ́ra náà, ẹni tó lọ́kọ gan ò dààmú yín. Ẹ̀yin jẹ́ pé ẹ̀yin yọkọ̀ dó lẹ́yìn ẹ̀ ń wá ẹ̀ ká ìnà. Why you ní useless interview ọ̀nà ẹ̀ ní secret ni?
Oh, mo ti get. Okay. I believe she must have paid some sacrifice for Portable when there was nothing. She stood by him. Well done. Now you are now specific. Ó ti yé mi. Wọ́n ní sọ mi pé Portable náà more ni. Ẹ jẹ́ ká kí Portable pé more. Kì í ṣe gbogbo ọkùnrin ló máa ń more pé obìnrin dúró ti òun nínú ìṣòro. Àwọn ọkùnrin kan wà, alájẹsẹ́ ni wọ́n. Tí wọn ò bá tí ì ní nǹkan kan, tí obìnrin bá dúró tì wọ́n, tí nǹkan bá ti dé, kíní owó tó dé yẹn máa ń dọpọlọ wọn rúrú ni. So ní ọlọ́tẹ̀ yìí o, mi ò ní bú Portable o. Lọ́tẹ̀ yìí o, mo máa yin Portable ni o. Ṣó ti yé yín? Tí Portable bá ṣe nǹkan tó dáa náà, jẹ́ ká yìn. Tó bá dẹ̀ ti ṣe nǹkan tí ò dá, màá wá sọ. Bẹ̀lẹ́ ní lórí platform wa, lórí Star Girl, a ní bú Portable, a ní sọ̀rọ̀ sí Portable, a máa yin Portable lẹ́nìí ni. Kì í ṣe gbogbo ìgbà náà ní tí nǹkan bá ti ṣẹlẹ̀ ní ká máa dà á lé lórí. Bẹ̀lẹ́ ní yìí o, Portable ti pass o. Ẹ bá wa press love and like fún Portable. Portable ṣe dáadáa lọ́tẹ̀ yìí o. Nígbà tó dẹ̀ ti ṣe dáadáa lọ́tẹ̀, ẹ bá wa ṣe kí ni, ẹ bá wa yìn. Ẹ press love and like náà fún, ẹ press love and like fún Portable. Ó ṣe dáadáa. Wọ́n ní pé kí ni ó mọ, ó ṣe kí ni, ó mọ̀ọ́re nígbà tí yàwó, nígbà tí kò sí nǹkan kan, tí Bẹ́wàjí dúró tí Portable mọ̀ọ́re, ó dá oore padà. Kọ́lọ́run jẹ́ kíyàn rí àwọn ọkùnrin tó bá dá báyìí. Tíyàn bá rí àwọn ọkùnrin tó bá dá báyìí, Nàìjíríà gan máa dá tòrò. Kò ní máa sí wàhálà láàrin ọkọ àti ìyàwó, kò ní sí pé wọ́n máa yálé olóògùn kiri. Nígbà tọ́kọ ò bá ti gbà, wọn ò ní lè máa lọ máa ṣògùn tira wọn. Nígbà tọ́kọ bá ti nínú òun ò gbà kí wọ́n bá ṣe rival o, jẹ̀wọ́n báwo ló ṣe wá fẹ́ lọ máa ṣògùn? Ogun gan ò ní lọ máa waste owó ẹ̀ láti ṣògùn tó ló ti láti máa sọ pé ọkọ òun gan kò gbà pé kán rí dínkù ẹ̀. So ń gá fọwọ́ ààrẹ, owó tó bá ní, á fi dáná, á fi ṣoúnjẹ, á fi ṣoríṣiríṣi nínú ilé. Kò ní máa yálé olóògùn kiri tó ló ti mọ̀ pé ọkọ òun kò fi first wife ṣeré. Òun la gbàdúrà pé tó bá bímọ ọkùnrin, gbàdúrà má bí ọmọkùnrin tó lazy, má bímọ ọkùnrin tó jẹ́ gigolo, má bímọ ọkùnrin tó jẹ́ pé wọ́n máa lápáta obìnrin, má bímọ obìnrin ọkùnrin tó jẹ́ pé kò ní lè ṣiṣẹ́, tá máa wá obìnrin tó máa fún ní nǹkan, tó máa gbá wọn lójú gbájú ẹ̀, tá má wọn ọmọ ẹ̀, tá dà wọ́n nù, tá mú ìyàwó ilé ẹ̀, tá dà síta, tá ní ọkùnrin obìnrin mi kíní kan ti dé, obìnrin mi ṣẹ̀ṣẹ̀ dé ni tó máa fóun lówó. Ṣó ti yé yín? Wọ́n pọ̀, irú wọn pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n máa lọ sọ ọmọ wọn nù, tí wọ́n á dànù, tí wọ́n á náà ti rí èèyàn kan táwọn fẹ́ máa gbowó lọ́wọ́ ẹ̀. Ṣé o ṣe yé yín? Káwọn fi tú láìfọ ara wọn ṣe. So ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Portable.
Ìjìjọ́ ní pọ̀ ni.
Ó ṣe dáadáa.
Ẹ tí mọ́ra náà.
Ó ṣe dáadáa. Ẹ bá press love and like. Ó ṣe
Ẹni tó lọ́kọ gan ò dààmú yín.
Ẹ dẹ̀ má gbàgbé láti share.
Ẹ̀yin jẹ́ pé ìyọkọ̀ dúlẹ̀ ńlẹ̀ ń.
Ẹ bá wa share.
Ẹ̀ ń wá ẹ̀ ká ìnà.
Portable ṣe dáadáa.
Báyìí ló ní useless interview.
Ó ṣe dáadáa.
Ọ̀nà ẹ ní secret ni. Ṣé ya wèrè ni? Èwo ní tàbí olórí burúkú tẹ̀ ń ṣe? Zẹ̀kọ́ tó zẹ̀rẹ̀, ẹ̀yin fans mi, you don't understand. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀, you get wetin dey bother me. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀. So now, as a celebrity, I get wife for house. Responsible man. Káwá lọ́ta pẹ̀lú side chick sí. Side chick wá lóyún. Ṣé ká má tún gbà mọ́? We no collect am now, una go go post us. Dey cast us. We collect am. Láti one bedroom flat, ó di two bedroom flat. Ẹ̀ ń gbádùn. Bó dẹ̀ jẹ́ a sì ń gbé nípa mọ́lẹ̀ rẹ̀ pé ìyàwó. No, I get wife now. So easy ni. Can't you respect my wife? Kò sáfù ayé láṣọ, so kò bá yín jà náà. The girl dey see una. Ó fi yín lẹ̀ because she's okay. Ó wà okay, inú ẹ̀ dùn bí tó wà. Ẹ kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ̀yin no competition, ẹ má bàa ṣe competition. Èwo ni interview, useless interview.
Ó ṣe bá dẹ̀ Báyìí.
No competition. Zẹ̀kọ́ tó zẹ̀rẹ̀ ẹ̀yin fans mi, you don't understand. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. You no wetin dey pain me. Ẹ èèyàn tó bímọ fún mi níta tí mi tí mú lọ́dọ̀ àwọn family join ní òkèèrè lẹ́sìn wúra yín online. Àdúgbò gan ẹ máa ń pa kúrúkúrú kọjá ni. Tó yẹ kó wá gba nọ́mbà ẹ̀ kó sọ fún pé ìyáálé mi, ẹ má bínú, I want peace.
Ah.
Irú peace wo ló tún fẹ́? Wáyé tó fi gba nọ́mbà ìyáálé ẹ tó pè? Ó yẹ kó bú ẹ̀jẹ̀ ni kó yẹ ẹ́ láṣọ. Why don't you respect yourself? Èwo ni àwọn peace tẹ ló ń gba nọ́mbà ìyàwó mi tẹ ló ń fìtìnà tiẹ̀? Àwọn tó ń fẹ́ máa ya mí, wọ́n á tún máa lọ fẹjọ́ mi sùn ìyàwó mi kọ́ ló ń máa ṣọ́ ìyàwó mi. Àárín ẹ̀gún ló wà.
Ah, bàbá yìí love
Ẹ̀gún dẹ̀ ní gún lẹ́sẹ̀ ẹ̀ ọ̀dà sáàdì.
Ah, ó love ẹ o.
Àwọn ọ̀rẹ́ ìyàwó mi, adviser ìyàwó mi, púpọ̀ nù wọn ló ń dó mi. Kọ́ ló ń ṣàánú wa ni. You know wetin dey pain me?
Ah, bàbá yìí love ìyàwó ẹ.
Ẹ wáyìn.
Ẹ gbàgbé ẹ, ó love love first wife.
Okay now, the home I'm building all these years. Ẹ ẹ lè ṣe tí bẹ́ẹ̀. So easy ni home tí mo ti ń build how many years? Ṣé mo yẹ obìnrin tó ti bímọ fún mi ni? Ṣé mo yẹ obìnrin tó ti rí lóyún tó sá lọ ni? Ṣé mo yẹ obìnrin tó ti disappoint ni? Okay now, àwọn tẹ bá ń lé ẹ, can't you respect those people you meet at home? Tàbí ẹ talking about my home, my home. Tàbá gbalẹ̀ fún ìjọba bímọ náà, obìnrin bímọ fún mi kò ní kó má pa ní ẹ̀mọ̀kọ́ tó ẹ̀ ṣe o. Ìwà ni ká máa ṣe competition pẹ̀lú àwọn tẹ bá ń lé. Ṣé ń wáyìn? Okay now, the home
Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká máa lọ bó ṣe rí nìyẹn, ṣó ti yé.